Wọ́n ajé akéwì mo dé, mo tún dé bí ìṣe mi ó jàre. Ọlálọ́mí ọmọ abíṣujú kọ ìjà katakìtì lóró tọ̀fà, mo tún dé pẹ̀lẹ́ díẹ̀ nù mi. Ajé akéwì ẹni ọdún babaláyé ńṣe ló yẹ kó yọ̀ kó jó bíi tọmọ Adégbọlá Surajudeen Alani tí ń ṣe ọjọ́ ìbí lónìí ó jàre. Akíkanjú ẹni ire ni ọkùnrin rọgbọdọ̀ tí ń dáni lọ́rùn láì tí ì wẹ̀. Ńlẹ̀ ní àwọlẹ̀ máraba okú ayoríkádún ọdún ayọ̀ ló sì máa ṣe. Ìgbà ọdún ọdún kan ni o ní kánjú kú, o ní sílẹ̀tẹ̀. Alani ọlọ́lá ẹni ayé ń fẹ́ ni kì í ró ní bárakò bẹ́ẹ̀ lé ẹni rẹ ẹni láwùjọ ni bí ti ń ṣoore fọlọ́lá ní í ṣe fún mẹ̀kúnnù gbogbo ayé ló kó mọ́ra kì í ṣoore tiẹ̀ kó bojú ẹ̀yìn ẹkùn olówó orí ọkọ rámọ́tà aya eré lọ́ọ̀dì ọkọ ni bàbá ayíkímọ́ bàbá mariamu bàbá luwajudi bàbá rọ̀yìmù bàbá bashit tún máa bá mi kírọ̀dì àti ọmọ rẹ ni kó o jẹ wọn mọ́ wọn ò ní ṣọ́kùn láṣẹ lẹ́jọ́ àlùkè. Ilẹ̀ ọmọ láìtòrò májọ ọmọ aṣetọrọ kó o tó jẹun ẹ máa du ọkànràn ojú pupa ò ṣeé jẹ ọmọ akẹ́kàkàkà lójú ọlọ́rọ̀ kọlọ́rọ̀ gbọ́n bọ́lọ́rọ̀ bá gbọ́n kí ni baba ńlá kú baba ọlọ́rọ̀ yóò ṣe. Ọmọ ọ̀rọ̀ yalu ni ọmọ ọ̀rọ̀ yalu yàn ọmọ òkúta agbẹ́dọ́jà tí ó ta òkúta agbẹ́dọ́jà tí ó lówó lórí ńlá àwọn baba yín dáṣọ fún tí wọ́n ń pè é fún ojáre. Surajudeen ọmọ Adégbọlá ilẹ̀ okú ayọjọ́ ìbí àwọn ọmọ rẹ̀ wọ́n pè wá ṣe fún ọ wọ́n pè àṣẹ ṣàmúdún ire.